Sílẹ̀ alásùnmọ̀ bá lọ́fà ọ̀lẹ́ ni wá ìwọ̀ lálágbára.
Àtúbọ̀tán ló ń ṣáájú ohun gbogbo. Àtúbọ̀tán ló ń ṣáájú ohun gbogbo. Ọlọ́run já túbọ̀tán yóò dára. Ọlọ́run dákun mọ́tò lódì lódì káwọn ọmọ mọ́ ṣáájú yín lọ.
Ọlọ́run dákun má tànà àdánwò sàtí àdákun má ta ti ìbànújẹ́ sílẹ̀ alásùnmọ̀ bàbá ọlọ́fà ọ̀lẹ́ ni wá ìwọ̀ lálágbára.
Kò mọ̀mọ́ ní jẹ́yìn.
Àmín.
Kò mọ̀mọ́ ní jẹ́yìn. Bàbá wa lásùnmọ̀ bàbá ọlọ́fà. Ẹ̀já lọ.
Jẹ́yìn àmín. Kò màmá ní jẹ́yìn àmín. Bàbá ọlọ́fà kò màmá ní jẹ́yìn àmín.
Ẹ̀já lọ́kọ́ tùkà lọ́rọ̀ lóye.
Kò máa má ní jẹ́yìn àmín.
Ẹ bá wà wàlẹ̀ ká fi sòkú rẹ̀.
Kò máa má ní jẹ́yìn àmín.
Ẹ bá wà wó okùn ká fi dè mọ́lẹ̀.
Kò máa má ní jẹ́yìn àmín.
Ó ti rọ lápá, ó ti rọ lẹ́sẹ̀.
Kò máa má ní jẹ́yìn àmín.
Wọ́lá ọ̀rẹ́ rẹ̀ tí ń jẹ́ Muhammad.
Kò máa má ní jẹ́yìn àmín.
Kò mọ̀mọ́ ní jẹ́yìn.
Àmín.
Kò mọ̀mọ́ ní jẹ́yìn.
Àmín.
Súlì Jalali wàlí
Wàlíkìrámì kò máa má ní jẹ́yìn àmín.
Súlì Jalali wàlí
Wàlíkìrámì kò máa má ní jẹ́yìn àmín.
Súlì Jalali wàlí
Wàlíkìrámì kò máa má ní jẹ́yìn àmín.
Travel lẹ́nì.
Allah.
Torí ìjókòó wa yìí náà ni wọ́n fi tètè dé padà.
Bẹ́ẹ̀ni.
Èmi wọ́n sì ní àjọsọ lórí ìsinmi wọn. Gbogbo ẹ̀yin àáfàá tí Ọlọ́run ní kí ẹ dá mi lóhùn. Kò sí tí ó tó àdúà lẹ́yìn Ọlọ́run tí ó gbàdúà nìkan ló ju àdúà lọ. Ìyẹn sì lè máa lọ bí ọjọ́ bí ànábì káàkiri káàkiri. Èyí tó wà yìí náà ẹ mọ̀ pé àmọ́ lásìkò tá a máa ń ṣàdúà.
Akramakumullahu al-karim.
Gbogbo àsìkò náà ká fi gbowó tán bá a gbowó Ọlọ́run ti ń san ó níbi tí ti ń san.
Bẹ́ẹ̀ni.
Bá a sì fẹ́ gbà kò ní àlá. Ṣùgbọ́n kí bàbá wọn lọ́fà.
Kábíyèsí.
Kí ló dé èmi yín ń jà ní ẹ̀sọ́ bẹ́ẹ̀. Muslihuddin síyámù lẹ́yìnlì.
صيام الليل لا تخطئ ولكن
Bàbá tí ń múra àti máa lọ sinmi.
Láti lọ mọ́ sinmi.
Àmọ́ Àlùkùránì tí wọ́n fi tẹ Islam tá a máa ń ké lọ́dọọdún
Bẹ́ẹ̀ni.
nílùú Ọ̀fà tí wọ́n fi tẹ Islam lọ́fà ọwọ́ mi ló wà.
Ọ bàbá ló wà. Alukóran tó wọlé pẹ̀lú ẹ̀sìn àlàáfíà.
لها أمد وللأمد انقضاء.
Àfi ká ké lójú bàbá torí kò sí ní tó mọ́lọ́fà dúró, kì í ṣẹbọ, kì í ṣoògùn, àdúrà ni.
Àdúrà ni.
صيام الليل
A sì pọ̀ kódà kò gbọ́ wá ń ṣẹ́jú 5.
لا تخطئ ولكن
Èmi náà yà lámínéètì ẹ̀.
لها أمد
Ọlọ́mọdé ó torí mi bàjẹ́.
وللأمد انقضاء.
Ẹ wá dákun, Ìwọ tó ọba ké dákun mọ́ mu lọ lé ogún lé baba tiẹ̀ náà ní sọnù.
لها أمد.
Ogún ni ẹjí ń rábọ̀ jẹ́ fọlọ́.
ولأمد انقضاء.
Ọ̀kan náà láti pín. Àwọn ìmáàmù tí ń bẹ ní orí pèpele tá ń wò yẹn.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ ìmáàmù ìlú, ìmáàmù ìlú, wọ́n lé ní 300.
Allahu Akbar. Náà ìmáàmù ìlú kọ̀ọ̀kan.
Tá ń wò tí wọ́n jòkó lọ́ọ̀kan.
Táwọn òtán jòkó lọ́ọ̀kan.
Náà.
أتهزأ بالدعاء وتزدريه.
Kábíyèsí. Ìwọ tó bá ṣe pé àdúrà nìwọ náà wá ṣe ń bì. Gbọ́n sókè kan ní àmín.
آمين. أتهزأ بالدعاء وتزدريه.
Ẹ máa ṣe Lukman, ẹ máa mú un lọ ọ̀hún yẹn ni.
وما يدريك.
Ta ni ó ké níbi ẹ kó lọ ọ̀hún?
ما صنع الدعاء.
Síyáàmù lẹ́yìn.
صيام الليل لا تخطئ ولكن.
Mo kí bàbá Sàlátì sínú ilé wọn fẹ́ẹ́ jáde. Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa ni.
لها أمد.
Bàbá wọn Ọlọ́run gbọ́ l'Abẹ́òkúta wà níbí.
وللأمد انقضاء.
Bàbá wa Alukubra Sheikh Najimudeen Alukubra nílùú Ìbàdàn wà ní àyè.
لها أمد.
Bàbá lu Òṣogbo wà ní àyè.
وللأمد انقضاء.
Chief Imam ilẹ̀ Ìbàdàn wà láàrin wa ní àyè.
صيام الليل لا تخطئ ولكن.
Oníyàntú. Ìmáàmù wa fún gbogbo ilẹ̀ Òṣogbo wà ní àyè.
لها أمد.
Ìmáàmù wa lu kiri, ìmáàmù wa nílùú Òró, ìjọmọ Òró, ìlúdùn Òró, gbogbo ọ̀nà wà ní àyè.
وللأمد انقضاء.
Bàbá wa Khalifa wa nílùú Ọ̀fà fún ìjọ Kàdíríyà wà ní àyè.
لها أمد.
Bàbá Nàbí wà ní àyè.
وللأمد انقضاء.
Khalifa wa ní gbogbo ilẹ̀ wó wà ní àyè.
لقد شاء الإله بما تراه.
Bàbá ẹ dákun, ẹja bùn iná Kùránì.
فما للمرء
Kẹ́mi náà sì jèrè ń bẹ̀.
عندكم بقاء.
Kábíyèsí kò pọ̀ ọ̀nà jù sẹ́dún 10 lọ tá a fi ké tán. Ìwọ tí wọn náà bá ní tí ní ọ́ la tọ́ fẹ́ kọ́ lọ́wọ́ bọ̀ gbọ̀n kúrò lónìí tí ò ní kú ń bẹ̀ mọ́. Dàníyàn tiẹ̀ náà.
أتهزأ.
Ó ṣe kí ni bàbá àrà wọn lẹ̀lẹ̀? Ẹni tí ó rárá, ẹni tí ó bá náà ro kó náà ro. Bàbá àrà gbọ́dọ̀ jòkó lókè níbẹ̀ o. Ìwọ tó bá ń para mi ní ọlẹ́ nàró fún yàtá rò ní ní ọ. Ẹ dá bàbá àrà padà sókè níbẹ̀ o.
أتهزأ.
Ẹ lọ jòkó lókè.
بالدعاء وتزدريه.
Ah, gbogbo Ṣakí lẹ̀ ń wò ó. Ọ̀rọ̀ bàbá wòlíì Ọlọ́run.
ما صنع الدعاء.
Bàbá wọn lé ọbẹ̀ jòkó, àwọn tí ò tó yín wà níbẹ̀ ẹni wọn náà ró.
وما يدريك ما صنع الدعاء.
Mo kí Prince Abdullateef Fagbemi SAN.
صيام الليل.
Kábíyèsí, mo kí bàbá wọn ní kókó, mo kí bàbá wọn alátàdá. Bó lọ wí.
صيام الليل لا تخطي ولكن لها أمد.
Àìnú rìdá.
وللأمد انقضاء. لها أمد. وللأمد انقضاء.
Ààrẹ aníwúrà wa, ààrẹ aníwúrà. Alájọ àti táwọn ṣìtù, mo kí yín.
لقد شاء ما تراه.
Ìwọ tí Kùránì bá wà lọ́wọ́ rẹ, ẹ̀yin ìyàwó ẹ dákun ẹ farabalẹ̀ àtẹ̀yin bàbá wa. Tọrọ tó bá wù àdúrà làwọn ṣe lóru òní. Ọlọ́mọdé okùn ẹnìkan tí ò ní soríire.
لقد شاء الإله بما تراه.
Alájọ Saheed gbogbo ọlá mo kí, Alájọ Hasan Eleke mo kí wọn, wọ́n ràn yàn wá.
وما للمرء عندكم بقاء.
Dáńládùn náà ti rán ni sí a. Ṣéku Àìnú Rìdọ́ láti Èkó mo kí yín. Àfàwọ̀ Adó mo kí yín.
تهزأ بالدعاء وتزدريه.
Àdìmú ìdínà ní àǹtú mo kí yín.
وما يدريك ما صنع الدعاء.
Bẹ́ẹ̀ni. Kábíyèsí.
قم في ظلام الليل.
Ẹ dákun, ẹni bá fẹ́ràn ọlọ́fà kó sì á mí jákè.
آمين.
Kódà bó fẹ́ràn ọlọ́fà rọ́jú lálẹ́ kó sì á mí.
آمين.
Wọn náà gba tiẹ̀ nu. Wọn táwọn náà fẹ́ fi sùn lálẹ́ yìí. Kábíyèsí. Ńgbà tọ́lọ́run sì wá dá wa láre, ọlọ́mọ tùlù ìmọ̀ yìí lórí.
آمين.
Ẹni tó lè tó ọlọ́mọ fún lágbàá.
آمين.
Nínú ọba ayé, olówó ni ọmọ ọlọ́fà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọ jẹ́ fowó pìtàn.
آمين.
Má jẹ́ tó sì má jẹ́ ó sì ò ta yín.
آمين.
Wọ́n ti sì ámì náà wá.
آمين.
Ibi tí wàá ń di owó fún yín, ọlọ́mọ jẹ́ oorun.
آمين.
Jẹ́ ọmọ gbèrú ni.
آمين.
Ẹ̀ tún ṣe ámì mọ́.
آمين.
Èmi náà tọrọ fúnra mi síìsì. Èmi ò mọ̀wọ́ o. Tó bá di March 22, March 22 lọ́dún ni ní ó pé 30 ọdún tí mo bẹ̀rẹ̀ wá sí.
الله.
Ní ó pé 30 years tí n so wá sí orí stage 1987, March 22, 1987. Wò lọ wí.
يا رجال الليل جدوا.
Tó bá sì di ọjọ́ kejì oṣù kẹfà ní ó pé ọdún 15 tí mo dá àyè baba ńlá mi.
الله. رب صوت.
Èmi náà fòru òní mo fi sin Ọlọ́run.
الله.
Èyí tá à ń ṣe lọ́wọ́ ìmọ̀jà fi dágbére fáyé.
آمين.
Èyí tí mú ìdí nìyẹn, èyí ti tóbi ju ẹ̀rí ẹ̀rí àtọ́lódì rẹ fẹ́ kú kékeré ni.
الله.
Lọ́mọjà yóò wí sí a.
آمين.
Náà lẹ́bẹ̀ẹ́ mi náà bẹ́ lọ. 30 ọdún lápá kan, ọdún 15 lápá kan. Ọkọ̀ yẹn lẹ́kọ̀ọ́. Wọ́n lọ wí.
رب صوت لا يرد.
Action.
ما يقوم الليل.
Kábíyèsí, ó sì yẹ ká dégbà náà fíù dáa.
من له عظيم وجد.
Náà fíù. A fẹ́ dégbà. Kábíyèsí, mo fẹ́ dégbà.
Bẹ́ẹ̀ni. Bàbá fẹ́ dégbà Alukoran tí.
Mo fẹ́ dégbà fáwọn àfa.
Fáwọn àfáà.
Ẹ dẹ́kun, ẹ lọ tó a tó a ẹ fún ọkọ ẹ fún ẹ láàyè ọkọ yẹn lẹ́kọ̀ọ́.
Ẹ bá fún wọn láàyè.
Ẹ jẹ́ ọmọ lórí stage báwọn.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí ti ṣe tán nígbà tí ẹ ti rọ́kọ̀ tó tò tẹ̀léra wọn. Kí ló dé tẹ́nìkan tó lè nàró mẹ́nu àwọn ọmọ mi?
Kí ló dé?
Fọkọ̀ yẹ ẹlẹ́kọ̀ọ́ àlejò mi tí mo ní kí ló ní ọ́lá láti máa gbà lálejò. Ẹ máa lórí òkè.
Ẹ mọ lórí òkè.
Ẹni tí ó sùn fún yín ó sùn.
Bẹ́ẹ̀ni.
Bí ó ti sùn ẹwọ ẹni tó fìtì yẹn jòkó lé lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni. Ó sì déédéé báwọn.
Òkè mo ní wọn máa lọ, ẹjọ́ wọn máa lòkè báwọn.
Òkè.
Kábíyèsí, mo fẹ́ dégbá. Èyí àfa ẹ̀ níbí ní ìbá ṣe ń tó lónìí.
Bẹ́ẹ̀ni, ẹni bínú.
Ẹ fara mọ́ bá ṣe tó.
Naam.
Bàbá Sàlátì ò tí ì jáde.
Wọn ò tí ì jáde.
Wọ́n bọ̀ wá ṣàdúrà fún wa.
Wọ́n bọ̀ aṣàdúrà fún wa.
Bàbá Sàlátì.
Bàbá Sàlátì.
₦10,000.
₦10,000.
Bàbá Najimudeen Al-Kubra, ₦10,000. Bàbá wa lábẹ́ òkúta.
Lábẹ́òkúta.
₦10,000.
₦10,000.
Bàbá lọ́sọ̀gbọ̀, ₦10,000.
₦10,000.
Ẹ bá ń kà á. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mo dákọ̀ yìí.
Naam.
Mọ́lìdí ọdún ni àwọn ni mo fi sùn. Àwọn ni mo kọ́ fúláàtì kọ̀ọ̀kan fún nínú ní lọ́kàn bẹ̀.
Bẹ́ẹ̀ni, nínú ọgbà yìí.
Mo fi wọ́n sùn pé ibẹ̀ ni kí wọ́n dé sí.
Ibẹ̀ ni kí wọ́n ó dé sí.
Náà.
رب صوت لا يرد.
Èmi kí mo kọ́, ọlọ́fà ló kọ́ fún mi.
ما يقوم الليل إلا.
Ibẹ̀ náà sì ni wọ́n dé sí. Mo lọ wí.
من له عزم وجد.
Bàbá Sàlátì ò tí ì jáde, òun ní kó tiẹ̀ fún yín. Ẹ kò lọ. Torí ọlọ́ dákẹ́. Ọlọ́ọ̀ni mọ̀ sí ro. Afẹ́ dégbà ni o. A tó o parí.
Bẹ́ẹ̀ni.
Bàbá wọn lọ́fà.
Bàbá ọlọ́fà.
Wọ́n náà wù ẹ́ ń mà bẹ́ẹ̀ kọ́ máa dààmú dégbà. Bàbá wa mú òbítíbitì owó yìí wá.
Owó ńláńlá.
Ẹbí èsì ẹsẹ̀.
Kábíyèsí o.
Nígbà tó wá rí bẹ́ẹ̀.
Nígbà tó rí bẹ́ẹ̀.
Owó gbá tí bàbá wa ọlọ́fà mú wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ kọjú síbi àrójò. Gbogbo àfáà tó wá látọ̀fà.
Gbogbo àfáà tó wá látọ̀fà.
Tó jẹ́ pé ọ̀fà ni wọ́n ti wá, inú owó gbá ìlọ ti gbà.
Inú ọgbà ìlọ ti gbà.
Ṣẹ́gun tárójò sọ, wọ́n ní nǹkan fúláàtì fáwọn ń bẹ̀ o. Tí bá jọ kọ́ gbogbo ẹ náà ni.
Bẹ́ẹ̀ni, àwọn náà tiẹ̀ láyè Wọ́n láyè tiẹ̀ náà.
Àlejò la kọ́ fún. Ẹ̀yin náà sì láàyè tí ìyàjọba náà ìbí ẹ láàyè mẹ́.
Bẹ́ẹ̀ni, ibi ẹ jòkó sí ń jẹta.
Owó gbá tí kábíyèsí kó wá nì.
Naam.
Bàbá arójò, owó gbá tí bàbá ọlọ́fà kó wá nì.
Tán kó wá nìyí.
Ẹ̀yin àti àmì jẹ́ ẹ lọ kàn sí bàbá náà ìbí bẹ́ẹ̀ ṣe ṣètò ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bá ń kọ́, bá ń kọ́.
Ẹ déwájú wọn.
Ẹ lọ.
Ẹ lọ.
Ṣùgbọ́n bá mú 10,000 bẹ́ẹ̀, mo fi kún fún yín.
Allahu Akbar.
Ègò sí wàhálà, ẹ lọ yanjú ẹ.
Ẹ lọ yanjú ẹ̀.
Tí àwọn bàbá wa ní Abẹ́òkúta ni.
Táwọn bàbá wa ní Abẹ́òkúta ó ní.
Ẹ lọ bá ń fún wọn. Tí bàbá wa nílùú Ìbàdàn ní.
Bàbá wa nílùú Ìbàdàn ó ní 10,000 naira.
Tí bàbá wa tí gbogbo Òṣogbo ní Ọ̀ṣun.
Bàbá wa gbogbo Òṣogbo, gbogbo Ọ̀ṣun.
Ẹ dákun, sí ẹ rí bí n ṣe ń dé?
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ ẹ rí bí n ṣe ń dé?
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí.
Kábíyèsí o.
Fún mi ní 10,000 míì.
10,000 míì.
Gbogbo àwọn àfáà mi tá à ń jọ ń ṣe Kwara South látòrí bàbá Ìmáàmù Òró.
Ìmáàmù Òró.
Ẹ lọ kó fún wọn.
Ẹ lọ kó fún wọn.
Kó máa lọ bá wọn.
Bẹ́ẹ̀ni, àwọn tí bàbá ìmáàmù àgbà tí wọ́n jẹ́ ààrẹ fún gbogbo àwọn ìmáàmù tá à ń bẹ ní Kwara South. Bẹ́ẹ̀ni.
Fún mi ní 10,000 míì.
10,000 míì.
Àwọn àlejò mi láti ìlú Ṣakí.
Láti ìlú Ṣakí.
Ẹ wá gbà.
Bẹ́ẹ̀ni.
10,000 bàbá ara wa mẹ́ Ẹ kò fún ṣíṣe obìnrin tí ó kó fún.
Bàbá ara mẹ́mẹ́. Bẹ́ẹ̀ni.
Òfin Sa'idu Sẹpẹntẹ́rì.
Àfàwà Saidu Sẹpẹntẹ́rì.
Eléyìí.
Eléyìí.
10,000 míì eléyìí tí mo mú dání.
Eléyìí.
Látòrí bàbá wa oníhàntú.
Bàbá oníhàntú.
Àwọn tí ẹ wá látọ̀dọ̀ bàbá wa mo kí wa Immu Salati.
Bàbá wa Imma Salati.
Abajada Alifalaki.
Alifalaki.
Imma Tapa. Gbogbo ntí yẹpẹ̀ ń sọ láyé ẹni tó mú kọ rẹ nù.
Yẹ̀pẹ̀ tá ń tẹ̀ mọ́lẹ̀.
Àwọn mú kọ tí ń sọ.
Àwọn mọ̀kọ́ tí ń sọ, ọmọ tí ń wí.
Àti bàbá mi Masa.
Àti bàbá mi Masa.
Láti àdúrà wọn ti gbà lóru ẹ̀ ní kábíyèsí.
Alhamdulillah.
Bàbá oníyàntú dà.
Bàbá oníhàntú.
Àti gbogbo àwọn lórí bàbá wa aládìísì.
Bàbá aládìísì.
Ẹgbà.
Ẹgbà.
10,000 tiwọn náà nìyẹn.
Àwọn àtàwọn láti Ìbàdàn nù.
Olùkó ti délẹ̀. Mo 10,000 mi wá.
10,000 míì.
Àwọn bàbá wa ìmáàmù wa nílùú Kírun.
Ìmáàmù wa nílùú Lórí Haji Kamil.
Lórí Haji Kamil. Àwọn tó wá láti Kírun.
Láti Kírun.
Ẹ bá ń kó fún wọn.
Bàbá wa Naibul Imam.
Ó wá kú ẹyọ kan. Gbogbo ìmáàmù wa tí wọ́n wá láti State of Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù wa Ẹ̀rìn Ọ̀ṣun wà níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù wa nílùú Fọ́n wọ́n wà níbẹ̀ yẹn.
Mufasiru Ọ̀ra.
Mufasiru wa ní Ọ̀ra. Ìmáàmù wa nílùú Ìlòbù.
Nílùú Lòbù.
Ìmáàmù House of Assembly ẹ lọ kó fún wọn.
Fún Ọ̀ṣun State.
Mo rò pé mo ti délẹ̀ báwọn.
Naam.
Ìlú tí bàbá mi gbé tó bí mi sí nílùú Ọ̀tàn.
Bẹ́ẹ̀ni, ìlú wa, ìlú Ọ̀tàn.
Ọ̀tàn nìkan.
Ọ̀tàn nìkan láti rí.
Fún mi ní 10,000 naira.
10,000 naira.
Fún ìlú Ọ̀tàn.
Fún ìlú Ọ̀tàn ládàáyanrí.
Àwọn ò gbọ́dọ̀ gbàgbé Ọ̀tàn.
A gbọ́dọ̀ gbàgbé Ọ̀tàn.
Ẹ lọ fún Ọ̀tàn.
Ẹ lọ fún àwọn Ọ̀tàn.
Ẹ jẹ́ àtẹ́wọ́ Fátíà wa.
Ẹ jẹ́ àtẹ́wọ́ Suratul Fatiha wa.
Tá a fi sí àdúrà.
Tá a fi sí àdúrà.
Bàbá Sàlátì ni wọ́n ń bọ̀.
Bàbá Sàlátì àwọn náà ń wọlé bọ̀ yìí.
Sàlátì wọ́tẹ̀sílímì.
على المصطفى المختار خير البريات صلاتي
وتسليمي وزكاة تحياتي على المصطفى المختار خير البريات.
صلاتي وتسليمي وزكاة تحياتي على المصطفى المختار خير البريات.
Wọ́n fẹ́ kí bàbá ọlọ́fà.
وتسليمي وزكاة تحياتي على المصطفى المختار خير البريات.
Wọ́n fẹ́ kí bàbá ọlọ́fà.
صلاتي وتسليمي.
الممات شيء عند لا إله إلا الله.
حي في الحياة حي في الممات شيخنا صلاتي لا إله إلا الله.
حي في الحياة حي في الممات شيء عند صلاتي لا إله إلا الله لا إله إلا الله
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 لا إله إلا الله لا إله إلا
لا إله إلا الله لا إله إلا الله
لا إله إلا الله لا إله إلا الله الله.
Ẹ yà ń bẹ̀ yẹn. Ee sóti ẹ̀ là ń sọ fún yín tẹ́lẹ̀ ẹ bẹ̀bẹ̀ ní ó fàyè gba rẹ̀.
Ọ̀gá ló dé.
Ọ̀gá ló dé o.
Ọ̀gá ti dé.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ jòkó. Àwọn àfáwọn láti ìlú Èkó.
Àwọn afáwa láti ìlú Èkó.
Bá a mú 10,000 míì.
10,000 naira.
Látòrí àwọn Àìnú Rìdá.
Látòrí Àfáwa Adó.
Àfáwọn Adó. Àwọn tí wọ́n láti Èkó, ẹ fún wọn.
Ẹ fún wọn.
10,000 naira. Ta ni ó gbà nínú yín? Pẹ̀lú ògùn Ọlọ́run. Nísìnyí àkèfàtíà.
Ake Fatia.
Àwọn atẹ́mẹ́nu wájú wọn ah ṣéun náà ṣéun náà kà òkè náà ni òkè ni àwọn tí ó nàró ti mara wọn.
Bẹ́ẹ̀ni. Bàbá Salati.
Àwọn ọmọ òkè nu òkè ọmọ òkè. Èmi ò mọ̀rú ẹni ó jòkó ń bẹ̀ tí ò ní lè bọ́ọ̀lẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ni, tó ń lè sọ̀kalẹ̀.
Ẹ̀yin ìyá wa ẹni náà.
Naam.
Ẹ sì dá mi lóhùn.
Naam.
N tí fún ọ wà níbí. N fẹ́ ṣe wìrìwìrì ẹni.
Bẹ́ẹ̀ni, káfẹ́ ilẹ̀ yanjú ẹ̀.
10,000 bàbá Sàláàtì.
10,000 bàbá Salati.
Ẹ sì pé ṣéwù.
Ṣéhù.
Àwọn ní ẹjú gbogbo àwọn kúlàfà tó wà níbí lọ.
Bẹ́ẹ̀ni, àlọ́gá yányán.
Tí wọ́n gbọ́dọ̀ lógbe lórí.
Ó gbọ́dọ̀ yàtọ̀.
Wọ́tọ̀ lè ná 1,000 ń wá àyàn mẹ́wàá tó lè ná tí ò ní sunkún.
Bẹ́ẹ̀ni.
Kó wá fi kún owó yìí.
Kó wá fi kún owó yìí 1,000 naira.
Jẹ́ fọwọ́ ara mi gbà á.
Èèyàn mẹ́wàá.
Ádàbù wà fún wa.
Bẹ́ẹ̀ni.
Mo rí èèyàn kan.
Alájọ wa.
Ismail tó lóun ó fẹ́ mọ́ mi.
Bẹ́ẹ̀ni, ọkọ ọ̀yá.
Ọ sì kínni.
Àbí.
Ọ fẹ́ màmá ta ni.
Ọ̀sùnkó.
Ó dé- Ó dé èèyàn mẹ́ta.
Afáwa Adó. Ó dé èèyàn mẹ́ta. Afáwa Zunallah.
Ó dé èèyàn mẹ́rin.
Engineer Misbah Uddin.
Ó dé èèyàn márùn.
Ọ̀làdòdò.
Ó dé èèyàn mẹ́fà.
Alájọ wa Rọ̀kìb.
Ó dé èèyàn méje.
Láti ìlú Òbú.
Mẹ́jọ.
Alájọ Abdulkabir.
Mẹ́sàn-án.
Gbogbo wọn ti débẹ̀.
Mẹ́wàá. Alájọ Hamza láti Èkó.
Sharifuddin láti London.
Láti ìlú London ló ti wá.
Láti ìlú London.
Ó sì gbẹ́bùn ńlá wá fún
Alásìlà àwọn náà ti débẹ̀.
Alájọ Tajudeen.
Alájọ wa Tajudeen.
Suleiman orí olówó.
Suleiman orí olówó.
Bàbá ìyá mi 10,000 ló fi kún.
10,000 naira. Allahu Akbar. Orí olówó.
Ó di 36.
Orí 36.
Owó Salati nù.
Owó Salati.
Bí o bá tẹ̀ bí o bá wọ́.
Alájà wa Fatima.
Ọ̀gá lọ̀gá ọmọ jẹ́.
Alájà wa Fatima.
Yazal Jalal.
Láti Òṣogbo.
Ah, ẹ bá ń sanwó. Hajj Razak. Yazal Jalal.
Yazal Jalal láti ìlú Ìlọrin.
Ó yẹ lọ fún
Àwọn náà ti débì yìí. Alájà wa Abdulrazak.
Sharifa. Ẹ bá ń sanwó. Alájà wa Mistura Misti.
Misti.
Ní Lọ́kọ́jà.
Ní Lọ́kọ́jà.
Oya Hajj Fatima.
Bẹ́ẹ̀ni.
Hajj Rakim. Ẹ bá ń gbowó bàbá Salati ẹ kò pọ̀ wọ́n ká wá àfà.
Wọ́n kàwé àgbàlagbà.
Tọ́wọ́ àlùkò ó tà lónìí iye báyìí ló pa. Ta ni mo lè fún o tá a gbàgbọ́?
Bẹ́ẹ̀ni.
Alájà wa.
Alájà wa Khadija túró la ọ̀rẹ́ dọ́là.
Wúrà ọlá ọ̀rẹ́ dọ́là.
Oya kọ́mọ náà kú bàbá Sàlátì bá.
Àwọn náà ti débẹ̀.
Unzur yamina.
ثم شمالا ما مثل الشيخ ألف صلاتي نعم الخليفة.
Alba Salati.
ألف صلاتي يا شيخنا، ألف صلاتي يا شيخنا، نعم الخليفة ألف صلاتي.
الخليفة.
Prince Abdullateef Fagbemi SAN.
Mi ọmọ ọba.
Akọlalala níwájú adájọ́.
Ọjọ́ adájọ́.
Bẹ́ẹ̀ ni agbẹjọ́rò tó láàmìlaka.
Lámìlaka.
Owó tiwọn náà ni.
Káàkiri gbogbo àgbáńlá ayé, owó tiwọn náà nìyí.
A ṣe fatia nísìn.
A ṣe fatia nísìnyí.
Bàbá ọlọ́ba ti dà níyẹ̀mí náà ti dá tèmi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mo ti fún àṣẹ òkà mi lò ó? Ìkírun àbí? Fógomọ̀ sọ torí wọn náà lọ́wọ́ organize ẹ̀.
Bẹ́ẹ̀ ni, inú elétò níwọ́n náà wà.
Ní olétò lẹ́wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹni ó bá ti lè wọrú aṣọ yìí inú elétò nù.
Inú elétò ló wà, gbàgbé ẹ̀.
Ẹ jẹ́ àdàníyàn wa.
Ẹ jẹ́ àdàníyàn wa.
Ẹ dákun, ẹ má mú Kùránì lọlé o.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ má mú lọlé.
Mo fọlọ́ ń bẹ̀ ọ́ ni. Torógún ni ẹ jẹ́ ń rí kófẹ́ lòmíì pé.
Allahu Akbar.
Saifullahi láti ìlú Ìwó.
Láti ìlú Ìwó.
Mo kì í.
Bẹ́ẹ̀ ni.
Mọ́ kó bá mi tó o fẹ́ mú wọ̀. Wọ́n jogún ẹ fún mi ní jẹ́ ń rí gbé kalẹ̀ fẹ́ lòmíì.
Bẹ́ẹ̀ ni.
Dákun. Gbogbo tá a fi bẹ̀rẹ̀ la fi bẹ̀rẹ̀ ń sìn.
Na'am.
Wa ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu inda Allah huwa khairan wa a'zamu ajra. Wastaghfirullaha inna Allaha ghafurur rahim. Astaghfirullaha Allah.
أستغفر الله الله، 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 أستغفر الله الله.
إن الله غفور رحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم على سيدنا
وبارك على محمد وعلى آل محمد. اللهم صل وسلم على سيدنا محمد وبارك على محمد وعلى آل محمد. اللهم صل وسلم على سيدنا محمد وبارك على محمد وعلى آل محمد. يا ربي صل وسلم على سيدنا محمد وبارك على محمد وعلى آل محمد. اللهم صل وسلم على سيدنا محمد وبارك على محمد وعلى آل محمد. اللهم صل وسلم على سيدنا محمد وبارك على محمد وعلى آل محمد. يا رب صل وسلم على سيدنا محمد وبارك على محمد وعلى آل محمد.
Bàbá wo Olúfọ́n ni wọ́n wọlé o. Ẹ bá kábíyèsí wọn.
Kábíyèsí o.
Bàbá ọba Olúfọ́nù.
Bàbá ọba Olúfọ́n.
Àti ṣé wa tántọ́lọ́run láti Ìbàdàn.
Àìṣe wa tántọ́lọ́run láti
Èyí tó kù nísìnyí ìwọ tó bá fẹ̀yìntì àga sí ẹ̀yìn rẹ kú ńbẹ̀.
Sí ẹ̀yìn rẹ.
Wa ilahukum ilahu wahid. La ilaha illa huwa arrahmanur rahim. Fa'alamu annahu.
لا إله إلا الله، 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 لا إله إلا الله. الرحمن لا إله إلا الله، لا الرحيم لا إله إلا الله، لا إله إلا الله، La ilaha illallah, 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 la ilaha illallah. Allah Allah.
Allahumma sa'alnaka bihaqi la ilaha illallah.
Àmín.
وبحرمة لا إله إلا الله.
Àmín.
وبالشريفة لا إله إلا الله.
Àmín.
وبالشريعة لا إله إلا الله.
Àmín.
وبرفعة لا إله إلا الله.
Àmín.
وبآلاء لا إله إلا الله.
Àmín.
وبالدياء لا إله إلا الله.
Àmín.
وبحقيقة وحقائق لا إله إلا الله.
Àmín.
لا إله إلا الله.
Àmín.
محمد رسول الله صلى الله عليه وسلم.
Sallallahu
Àmín mẹ́ta mẹ́ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Nísìnyí báyìí Olúkálùkù wa ká máa dání wa tí wọ́n fi kí alukurani náà tán.
Nísìnyí báyìí. Nkálukú wa. Bẹ́ẹ̀ni.
Bàbá wọn lọ́fà pẹ̀lú ògùn Ọlọ́run ẹ̀ ní wọlé àìsàn.
Amina.
Ẹ̀ ní ṣubú ara, ẹ̀ ní ṣubú ẹ̀mí.
Amina.
Ẹ̀ ní ṣubú àsìkí.
Ẹni ṣubú àsìkí.
Bàbá wọn nípa ẹ̀kọ́ nìyẹn ni wọ́n èdè ń tiẹ̀ tó wọ́n ń bọ̀ lọ́nà.
Wọ́n ti dé. Bẹ́ẹ̀ni.
Nísìnyí báyìí ẹ máa kí alukurani tó wà lọ́wọ́ yín.
Nísìnyí báyìí. Ẹ jẹ́ ká mọ̀ kí alukoran tó ń bẹ lọ́wọ́ wa.
Mo ti dé gbá rẹ̀, mo ti dé gbá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ti dé igbá rẹ̀.
Àti dégbà rẹ̀.
Ìwọ tó alukurani bá sí lọ́wọ́ ẹ máa kí hasbunallahu wa ni'mal wakil. Ìwọ tó bá ṣe gbàdúrà lọ bá wa máa ṣe é. Àmín. Àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ ò sí níbí ni.
Amina.
Microphone yìí mọ̀ lọ́dọ̀ bá wa Sàláàtì láti bá ké kútúbà lé lórí. Ṣé ìyẹn lè débẹ̀ àbẹ́lẹ̀ yìí ní ò débẹ̀? Tí ò bá lè débẹ̀ ẹ wá gbalẹ̀ tọwọ́ mi.
Yóò débẹ̀.
Gbogbo ẹ̀yà àfa àti ẹ̀bá sọjọ́ bí ànábì tí ẹ̀ bá yá ìyá àdúrà lẹ̀ ẹ̀bùn ẹ̀jẹ̀mọ́ tó pé tì ẹ̀bùn wọn sí. Ẹ fàyà àdúrà kalẹ̀, àdúrà ní ẹ wá wá ń tó lé ẹlòmíì débi ò rẹ́rìn. So débẹ̀. Àwọn tí a ń là sí wọn fẹ́ fi àṣẹ lé lórí. So ti parí. Kì í sọwọ́ ọ̀sìn ni wọ́n fi hàn. Jẹ́mọ́ ẹ̀jẹ̀ àṣẹ àmì dáadáa. Kábíyèsí ẹ̀yà fi wá àdúrà yìí bàbá wọn Olúfọ́n àtọrọ fún yín ti fọ́n ròlú. Tó ti délẹ̀, tó bá ti délẹ̀ bá mú nǹkan wá, ẹ dákun o, wọ́n mú lọ lé nítorí Ọlọ́run, wọ́n fi lé mi lọ́wọ́ ni báwa náà bá dàgbàdàgbà yóò tó tẹ ẹlòmíì lọ́wọ́.
Mọ́ fi sábẹ́ agbádá wọ́n mú un lọ. Honourable Muhyiddin Alalade, Honourable Commissioner for Housing and Urban Development, Kwara State 1B, tí wọ́n ń sojú Senator Rafi Ibrahim, Kwara South 1B, wọ́n wà níbí. Ọlọ́run ó jẹ́ lálùbáríkà. Aláṣọ ńlá ọmọ wa nílùú Lẹ́mọ̀nà.
Wọ́n ní ká tún Yorùbá Nábì lẹ́ẹ̀kan sí i. Wọ́n ní ká tún Yorùbá Nábì lẹ́ẹ̀kan sí i. Wọ́n ní ládàá sàlátù tá a ṣe. Ọlọ́run kó mú bá ná Muhammad. Àsákúborí àsàlátù. Ọlọ́run fi kárí ẹnì kọ̀ọ̀kan wá. Ọlá àjọ kan Ọlọ́run. Ọlá Àlùkùránì tá a ké tán yìí. Àníyàn bàbá wa Ìmáàmù Ọ̀fà lérò Àlùkùránì tá a ké yìí. Ọlọ́run bá mú sẹ́. Gbogbo èyí tí wọ́n tọrún bàbá wa ọba ìlú Ọ̀fà àti gbogbo agbègbè rẹ̀. Ọlọ́run mú sẹ́. Ọlọ́run wọlé bàbá ọba ìlú Ọ̀fà. Ìkàlẹ̀ gbogbo eré adé tó wà yín yín. Ọlọ́run bá gbàdúrà yín.
Sọ̀ngbé ọba.
Ọwọ́lá gba àwọn sọ̀ngbé ọba. Táwọn àlérí ìjòkó. Ọlọ́run gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Gba àwọn kúlà fáwù tó wà lérí ìjòkó. Ọlọ́run gbàdúrà gbogbo wa. Gbogbo akadìrí yún táwa lérí ìjòkó. Ọlọ́run gbàdúrà gbogbo wa. Ọlọ́run Tìjàní yún tó wà lérí ìjòkó. Ọlọ́run gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Wọlá gbogbo àwọn tá a dákọ̀ yìí. Gbogbo ọkùnrin tó wà nínú wa. Ọlọ́run gbàdúrà wa. Ọlá àjọ kan Ọlọ́run.
Ó bẹ̀rẹ̀ láti orí ìyàwó àwọn ìmáàmù Ọ̀fà.
Bẹ́ẹ̀ láti gbogbo àwọn ẹlẹ́hà ìmáàmù Ọ̀fà.
Àti gbogbo àwọn ẹbí.
Àti gbogbo ẹbí.
Ọlọ́mọ́sà gbàdúrà ẹnì
Ọlọ́run gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Wọlá tí wọ́n. Gbogbo obìnrin tó wà yín àyín pátá. Ọlọ́run gbàdúrà ẹnì kọ̀ọ̀kan. Ọlá àjọ kan Ọlọ́run. Ọlá la ilaha illallah. Àwa tá a ṣe ọdún ní. Ọlọ́run jẹ́ àṣẹmí. Jẹ́ àṣọ pọ̀lọpọ̀. Ọlá àjọ kan Ọlọ́run. Ọlá la ilaha illallah. Ọlá Muhammad Rasulullah. Ọlá sallallahu alaihi wasallam. Ọlá sallallahu alaihi wasallam. Ọlá sallallahu alaihi wasallam. Ọlá sallallahu alaihi wasallam.
Bismillahir Rahmanir Rahim. Bismillahir Rahmanir Rahim. Bismillahir Rahmanir Rahim. Bismillahir Rahmanir Rahim. Law anzalna hazal Qur'ana ala jabalin lara'aytahu khashi'an mutashaddihan min khashyati Allah. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد النور جامع الفاتح لما ولق ولا آتم لمن سبق ناصر الحق بالحق ولا هادي إلى صراطك المستقيم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم وعلى آله وأصحابه حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بسر الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Wọ́n ní ká ṣe amínà mẹ́ta mẹ́ta. Amínà, amínà, amínà yàlla. Sallu ala nabiyil karim.
Tó nísìnyí àdúrà náà láti ṣe wọ́n tọ́ gbàgbọ́ àdúrà rẹ ti gbà ṣe àmín. Àwọn tí wọ́n wa ọkọ̀ kábíyèsí kí wọ́n máa sínú rẹ díẹ̀díẹ̀. Nígbà tí wọ́n fi súnmọ́ bíi tán,
Súnmọ́ bíi tán.
Bàbá wọn lọ́fà.
Bàbá wa ọlọ́fà.
Bẹ́ẹ̀ bá ti débi náà tó bá yín wá bí ó bá yín lọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì bí mí kí ni mo fẹ́ fi ṣe 30 ọdún tí mo bẹ̀rẹ̀ wá sí.
Naam.
Kí ló wù mí kí n fi sọ ọdún 15 tí mo dá ìyàn abá ńlá mi. Ájìnà sí ẹ̀jọ́ kò máa súnbọ̀ díẹ̀díẹ̀. Kémi náà máa sọ̀rọ̀ díẹ̀díẹ̀. Àwọn NTA láti ìlú Èkó nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo orinṣẹ́ wọn ni wọ́n kó wá.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa aláìwá dáhùn ṣítù. Wọ́n tún gbé tuntun dé.
Wọ́n gbé tuntun dé.
Ọ̀tọ̀ níbi tí ń lọ nígbà tó kàn súnmọ́ kábíyèsí.
Naam.
N gbọ́dọ̀ dá yín dúró, mo rí yín dáadáa. N tẹ́ ń lu ara sí pọ̀ ẹ̀ ní sàárẹ̀.
Amina.
Pé tí ẹ̀ bóde lóru ìyàlẹ́nu ló jẹ́.
Bẹ́ẹ̀ni.
Lásìkò tẹ́ ẹ bóde àsìkò tó lá ń sinmi lọ ẹ̀ ní sàgbákò.
Amina.
Kábíyèsí wọn bí mí gbogbo nǹkan mi ló lámì nǹkan kọ̀ọ̀kan ó ní tí mo fi sọ níbí. Pálọ̀ kan yàrá kan ní sùn dòní dòní nkókó family house wa ilé ìwọ́n náà ní ń gbé. Àmọ́ lẹ́yìn a fi sàmì pé nídìí kéwú Àlùbáríkà wà ń bẹ̀.
Eléyìí nídìí kéwú. Àlùbáríkà bẹ́ẹ̀.
Àwọn abìmí kábíyèsí nígbà tí wọ́n ń sún bọ̀ kọ́kọ́ yín ó tó sún débi ti yẹn ju ara mi tán.
Naam. Nígbà tó ń sún bọ̀. Bẹ́ẹ̀ni, pẹ̀lú ògo Ọlọ́run.
Pé kí ló wù mí kí n fi ṣe ọdún 30 ọdún tí mo bẹ̀rẹ̀ wá sí.
30 ọdún.
Àbí àti ọdún 15 tá a ṣe lẹ́yìn inú àwẹ̀ ló bọ́ sí àmẹ́yìn àwẹ̀ láṣẹ.
Èèyàn rẹ̀ láṣẹ.
July 8 ni ọjọ́ kẹjọ nu July.
Ọ̀ ń gbọ́ kalẹ̀.
Déètì lọ ti gbọ́ òun àní tún sọ mọ́.
Bẹ́ẹ̀ni, ìjùbá ń lọ.
Mo wá ní mọ́ṣáláṣí tẹ̀ ń wò lẹ́yìn mi.
Mọ́sálásí yìí.
Kí n tó jẹ ìmáàmù ni mo ti kọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ilé kíláàsì tẹ̀ ń wò lọ́ọ̀kan o.
Gbogbo lè Lọ́lọ́run ti yanjú ẹ̀.
Kí n tó di ìmáàmù lọ́lọ́run ti kọ́ fún mi. Láàyè tá a wà yìí.
Láàyè tá a wà yìí.
Mo ti lo tó lé lógún ọdún bì.
Bẹ́ẹ̀ni.
Láàyè tí a wà yìí.
Láàyè tá a wà yìí.
N tó wu èmi ni kí mọ́ṣáláṣí ó di pẹ̀tẹ́ẹ̀sì.
Kó di pẹ̀tẹ́ẹ̀sì.
Lálàfo oṣù tó kù.
Allahu akbar.
Kí kábíyèsí ọlọ́fà wá sí i láàárọ̀ ọjọ́ tá a bá ṣe ayẹyẹ ọdún 15.
Tá a bá ṣe ayẹyẹ ọdún 15.
Tí ń para ayé kan wá bá mi dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Kékeré ilẹ̀ tá à ń ṣe lọ́wọ́ yìí ọlọ́mọ ló kù ní sọ̀rọ̀.
Amina.
Èmi ń bẹ níwájú tá a fẹ́ tú wò. Mi ò lè gbó lọ àbọ̀ ọlọ́fà àti ẹ̀fọn kọ̀rọ̀ ó pọ̀.
Ó pọ̀.
N bá sì lọ dán bá pé ẹ wá bá mi kọ, wọn ò bá mi kọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá tí ìfẹ́ kọ́ ọmọ wọn sunkún ni. Ẹ gbọ́ dáadáa báyìí.
Naam.
Bàbá táwọn ṣìtú àti gbowó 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 lọ́yìn. Wọ́n sì ní tí ó dẹ́kìn rẹ̀ bó ṣe wà ẹ̀ tó délẹ̀ gbọ̀n ní 4 million ní.
4 million ní.
4 million.
4 million.
Èló wá nù?
Èló nù?
Lójú àtọ́lọ́ ń bùkún.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí gan gbẹ́rin pé 4 million.
4 million.
Bàbá táwọn ṣìtú.
Bàbá Táyọ̀ Ṣítù.
Nínú 4 million, mílíọ̀nù mélòó lẹ̀ gbé ń bẹ̀ kí lè o mọ yá o?
Bẹ́ẹ̀ni.
Lọ́ọ̀dọ̀ wọn kọ́ lọ gbọ́rọ̀ wá. Mo fẹ́ dẹ́kìn rẹ̀ fúnra pé kó di pẹ̀tẹ́ẹ̀sì.
Kó di pẹ̀tẹ́ẹ̀sì.
A fẹ́ sí láàárọ̀ ọjọ́ tá a fẹ́ sí anniversary. N sì lówó nípamọ́. Ó sì wù mí kí n sí. Bí mo sì ṣe wí, Ọlọ́run ti máa ń kọ náà nù.
Amina.
Mo fi ti ṣe ń tẹ́ fẹ́ nù. Ní gbàgbọ́ra mi sì mo ṣe kọjọ́ náà. A fẹ́ kọ ní tìsín.
Afẹ́kọ́ ní tìsín.
Bàtà Ṣítù. Wọ́n fẹ́ lọ gbàṣẹ lẹ́nu kábíyèsí.
Bàbá Táyọ̀ Ṣítù. Bẹ́ẹ̀ni.
Nínú mílíọ̀nù 4.
Mélòó lẹ́
Tábì dẹ́kin rẹ̀. Bàbá Olúfọ́n, ẹ̀yin ò tí ì lọ o.
Ẹ̀ tí lọ. Bàbá wa.
Àjọ wọ ni.
Dìlẹ́mọ́.
Bàtà Ṣítù.
Bàbá Táyọ̀ Ṣítù.
Wọ́n nínú mílíọ̀nù 4.
Nínú mílíọ̀nù 4.
Wọ́n fún wa ní ₦1 million.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ sì pọ́lọ̀ mọ́ náà ni.
Allahu Akbar.
Ìṣẹ́jú 5 mo fúnra mi, mílíọ̀nù 4 gbọ́dọ̀ pé.
Ó gbọ́dọ̀ pé láàrin ìṣẹ́jú 4.
Ẹlẹ́bàbá Prince Alhaji Abdullateef.
Abdullateef.
Fagbemi SAN.
Fagbemi SAN.
Nínú mílíọ̀nù 3 tó kù, mílíọ̀nù mélòó lẹ́ mú ń bẹ̀?
Mélòó lẹ́ mú ń bẹ̀ nínú mẹ́ta?
Mẹ́ta náà ló kù ńlẹ̀.
Mẹ́ta ló kù ńlẹ̀.
Mo fẹ́ sọ́ di tìgbàlódé kó ga róróró.
Bẹ́ẹ̀ni.
Kó ní sóró.
Kò ní sóró.
N sì lówó, ẹ̀yin náà mo ní.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin náà lówó wa.
Ẹ̀yin tí mo ní náà ní sàpè.
Bẹ́ẹ̀ni.
Àwọn lè bá mi kọ́ tán. Àbọ̀mọ̀ yóò dán ọmọ ni.
Ipa wọn ká.
Now wọ́n lọ fún wa ní 500,000.
Allahu Akbar.
Ó di 1.5.
1.5.
Tó bá ti dé mílíọ̀nù 4 ní ìdákẹ́.
Bẹ́ẹ̀ni. Okùn mílíọ̀nù 2.5.
Èmi ò ní gbowó lọ kábíyèsí. N tí máa gbà kọ̀rọ̀ lèmi tí gbà tèmi.
Kọ̀rọ̀ ni.
Ṣùgbọ́n bí a bá wọ́n tiẹ̀ fún mi.
Bẹ́ẹ̀ni.
Bàbá ọlọ́fọ̀, kábíyèsí.
Kábíyèsí o.
Ájì Nasiru ti ń gbọ́nra pìpì.
Haji Nasir.
Ẹ̀yin asá máa páàkì ọkọ̀, mo mọ tí ń ṣe.
Bẹ́ẹ̀ni, ó níbi à ń lọ.
Ó ní bí a ń lọ. Ẹrù kábíyèsí pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lára ẹrù wọn náà làwọn tá a jòkó yìí.
Bẹ́ẹ̀ni.
Àti ní tá a bá fẹ́ ṣe.
Àti gbogbo ń tá a bá fẹ́ ṣe.
Mílíọ̀nù 4 péré mo fẹ́ gbà láàrin ìṣẹ́jú 5.
4 péré náà là ń lọ láàrin ìṣẹ́jú 5.
Bàbá mi ọlọ́fà.
Bàbá wa ọlọ́fà.
Wọ́n ní tó bá dàárọ̀ làbógun mi kí n wá ₦500,000.
₦500,000.
Mílíọ̀nù di méjì.
Bẹ́ẹ̀ni, ada méjì báyìí.
Ada méjì àbí?
Bẹ́ẹ̀ni.
Alhaji wa Tajudeen.
Alhaji wa
Ẹ mọ̀ bọ̀ ní àyín.
Alhaji wa Tajudeen.
Mọ́níjà wa ó ti yíyan, mo fẹ́ sọ báǹkì tí ẹ wà.
Bẹ́ẹ̀ni. Alhaji wa Tajudeen.
Ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀.
Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń sún ọkọ̀ yìí, ẹ ṣáàjẹ́ gba mílíọ̀nù 4.
Ẹja dórí mẹ́rin.
Kí bàbá ó máa lọ.
Kí bàbá ó máa lọ.
Kẹ wá sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa bọ̀ níbí.
Tajudeen. Bàbá ní kẹ́ máa bọ̀.
Ẹ jẹ́ mílíọ̀nù mẹ́ àti rí mílíọ̀nù 2 àbí?
Àti rí méjì, okùn méjì.
Okùn méjì péré.
Okùn méjì.
Kó máa bọ̀.
Alálàdé ẹnikẹ́yìn náà máa bọ̀.
Ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀.
Alhaji Tajudeen ọ̀rẹ́ mi nìyẹn.
Alhaji
Èló lẹ fi sí mọ́sálásí?
Èló?
Nínú mílíọ̀nù 4 àti rí méjì. Ẹ́ wọ́n fa ní ₦250,000.
Allahu Akbar.
Ẹ ní parẹ́.
Ẹ ní parẹ́.
Alhaji wa bínú yọ.
Bínú yọ.
Abdullahi bínú yọ.
Bẹ́ẹ̀ni.
₦200,000.
₦200,000.
Mílíọ̀nù 4 ó pè nísìn.
Bẹ́ẹ̀ni.
Àdéhùn tọ́lọ̀ ń bá mi ṣe nu. Pé wí kí n bọ̀ jẹ́ gímọ̀.
kù mélòó tí ó fi pé ah èló? Ó kù 1.6 àbí? Senator Abdulrafi Ibrahim, wọn mọ̀ pé tá a dá lẹ́nì. Owó tí a fi ránṣẹ́ tẹ́lẹ̀, ẹ mọ̀ tí lọ ₦200,000.
₦200,000.
Ní a fi ránṣẹ́ tẹ́lẹ̀.
Lọ́ fi ránṣẹ́ tẹ́lẹ̀.
Ẹ̀yin tí a fi rán, ẹ̀yin náà lówó.
Ẹ̀yin náà lówó.
Èló lẹ́ẹ̀ fi lé?
Bẹ́ẹ̀ni, ọ̀nàrẹ́wù lẹ́yìn náà.
Honourable ẹ̀yin náà, commissioner.
Bẹ́ẹ̀ni.
Èló ni tí?
Èló ń tí?
25 ẹgbà. Èló ló kù tí èpè 4 million? Ìwọ tó ń kà.
1.55.
Ẹ́ Alhaji wa.
Alhaji wa.
Ẹnjìnà Misbahudeen.
Engineer Misbahudeen.
Ẹ máa bọ̀ níbí. Ìwọ tó wá lè fún mi ní 200,000, ẹ tẹ̀léra yín kí n rí. N gbọ́dọ̀ dá a bá mi dúró, ṣùgbọ́n tí n bá ní mọ́ṣáláṣí kọyọrí, gbogbo ayé mo fẹnu tún ṣe tán.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló mọ iye ńlẹ́ ńlẹ́ tí mo kọ́. Ọlọ́run má jẹ́ n sọ́ọ̀tì ara mi.
Amina.
Alájọ Mr Mistura ọmọ aníyùn, ẹ máa bọ̀ ní àyè.
Ẹ máa bọ̀ níbí yìí.
Òun lálága obìnrin òní.
Bẹ́ẹ̀ni.
Gbogbo Lọ́kọjà ní bọ̀.
Gbogbo Lọ́kọjà.
Ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ọjọ́ lọ, ọjọ́ lọ, ọjọ́ lọ, ọjọ́ lọ.
Ó kù 1 million.
Mọ́tò bàbá mi ti ń ṣiṣẹ́ kalẹ̀.
350 million.
Èló yóò kù nísìn?
1,350,000
50,000. Ṣèbí 4 million péré ni. Haji Ismail lókolówó gánà, èló lẹ́ filẹ̀? Ó ní dákun.
Bẹ́ẹ̀ni, ó kù 1 million.
Ó kù 1 million àbí?
Bẹ́ẹ̀ni, 350,000.
Ó yá, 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 yá.
Ó yá.
Ẹ kí bàbá yín ọlọ́fà.
Bẹ́ẹ̀ni.
Ah, ọmọ ọlọ́fà náà.
Misti.
Tẹ́ ẹ máa ń gbọ́ Misty Restaurant.
Bẹ́ẹ̀ni.
Ní Lọ́kọjà, ẹ̀ tọ́ lọ ń kọ́ fún un.
Ọ̀kan oṣù ní gbogbo
Ọmọ Ọ̀fà ni.
Èpè méjì.
Èló lẹ́ filẹ̀? Èló?
Èló?
₦200,000.
₦200,000.
Ó kèló? Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ sí ro.
Ó kù 1,150,000.
Kábíyèsí, ẹ fẹ́ràn mi kí n sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
1 million yòókù wọn ò hu mọ́ra wọn lọ́wọ́ nísìn. Haji Tajudeen Suleiman.
Ayi Tajudeen Sulaiman.
Ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀.
Àṣírí orí olówó.
Àṣírí orí
Ìyá tó bí mi àti ìyá tó bí yẹn, bàbá kan ìyá kan ló bí yẹn.
Allahu Akbar.
Alhaji wa Sharifuddin.
Alhaji wa Sharifuddin.
Láti London ló ti wá.
Láti London.
Ló sọ̀kalẹ̀ nítorí programu kó máa jáde wọ̀.
Bẹ́ẹ̀ni.
Yóò pè nísìn, wọn ò hù tán, yóò tán lẹ̀. Orí olówó.
Orí olówó.
Èló lẹ́ fi lẹ̀ ntí? Wọ́n fa ní ₦100,000.
₦100,000.
Ó kù 1 million 50.
Ó kù 1 million 50.
Èmi náà ń sìn nǹkan mi.
1,050,000.
Haji Sharifuddin.
Haji Sharifuddin.
Kò gbọ́ kiri dáadáa.
Bẹ́ẹ̀ni, wọn ò gbọ́ Yorùbá dáadáa.
Èló wa nù?
Èló?
Wọ́n fa ní ₦100,000. Ó kù náírà kínú. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, ó kù 950,000.
Ẹ̀yin committee.
Naam.
Èmi náà fún yín ní 500,000.
Allahu Akbar. Anakumullah.
Lápò ara mi.
Lápò bàbá wa ìmọ̀mọ́ àgbà.
Bẹ́ẹ̀ fẹ́ gbà láàárọ̀ ọ̀la, Ọlọ́run ó sì.
Amina.
Lápò ara mi.
Lápò bàbá.
Torí pé èmi náà fẹ́ gba aládàá ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá gba 500,000 láàárọ̀ ọ̀la.
500,000 láàárọ̀ la.
Ọlọ́fà ní ìlọ ká mọ́tí mo fún mi o.
Bẹ́ẹ̀ni.
Ẹnjìnà Misbahudeen Ọládòdò àbí?
Engineer Misbahudeen Ọládòdò.
Ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀.
Àwọn àlejò wa ní tó dé yìí.
Àwọn àlejò wa náà dé yìí.
Àwọn àlejò wa ní Akata.
Lákàtà.
Ṣé wa ìmáàmù wa ní Akata nù.
Ìmáàmù wa ní Akata.
25,000 ókè ló ẹ bá fi bàbá jòkó, kí ló ń ṣe ẹ́? Ó kù kí ni? Ó kù 375,000.
375,000.
Honourable Hasan Oyeleke.
Bẹ́ẹ̀ni.
Honourable Saheed Popoola.
Popoola.
Ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀.
Danladi ti fún wa ní 50,000.
Wọ́n ti fún wa ní 50,000.
Speakers ní speaker wa ní fún Kwara State House of Assembly, wọ́n jíṣẹ́ rẹ̀.
Wọ́n jíṣẹ́ wọn.
Yóò pè ní sí 4 million, ó pè é.
4 million ó pè é.
Speaker 100,000.
Allahu Akbar.
Alhaji Hasan àtẹ̀yìn 50 50,000, 100,000.
Bẹ́ẹ̀ni.
Ó kù 175. Sẹ́ńtà wa ní rínu.
Sèǹtà ní rínú.
Kì í ṣe bí ààyè.
Alhaji Abdulrasaq Yasal Jalal.
Ya Zali Jalal.
Kó o máa bọ̀ gangaria.
Gangaria.
Ẹmu gangaria kára dá.
Karada.
Ẹni tó ní gangaria ni o.
Bẹ́ẹ̀ni, gangaria ló wọlé.
Ẹ àwọn obìnrin ti ń náwó.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tọkọ yín máa kí n gíra.
Allah.
Gangaria ni mo.
Gangaria ni mo.
Ẹ̀dùn ẹ̀ mọ́ tí ì lọ. 4 million mo fẹ́ gbà.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ sí mọ́sálásí, a fẹ́ sọ di pẹ̀tẹ́sì.
Allahu Akbar.
A sì fẹ́ dẹ́kì rẹ̀ náà ni. Èló lẹ́yìn yóò fi lẹ́nu 4 million gangaria?
Nínú 4 million.
Ó tiẹ̀ ti mú lọ ₦100,000.
₦100,000. Allahu Akbar.
Ẹ wá ẹ gbé gangaria wá ni.
Ẹ gbé lọ́wọ́ ni.
Ẹ lọ kí kábíyèsí ọlọ́fà. Àpòyè gangaria gan lè dá sí. Bàbá wa sojú ọba ₦25,000.
₦25,000.
Ọwọ́ tala tún ti gbowó.
Bẹ́ẹ̀ni.
Alhaji Abdulrasaq Yasal Jalal dà.
Ya Zali Jalal.
Ẹ máa bọ̀ ní àyín.
Ẹ máa bọ̀ níbí yìí. Alhaji wa
Abdulrasaq Yasal Jalal.
Ya Zali Jalal.
Jama 4 million pé àbí òpé?
Ó pé. Ọ̀tẹ̀pẹ́.
Àwọn ọmọ mi ní Ifá.
Láti Ifọ̀n.
Àwọn ẹ̀dẹ̀ máa bọ̀ ẹ dìbọ̀.
Alhaji Rakib.
Wọ́n bá tí mo fẹ́ gbà nù.
Alhaji Abdulkabir.
Tó bá débi tá a ti máa gbà tọrọ kọ́bọ̀.
Wọ́n ti ń dìde.
Adúpẹ́ Ọlọ́run àwọn kọ́ńtà.
Àdúpẹ́ Ọlọ́run ṣe o, àdúpẹ́.
Kọ́ńtà owó tí
Àyìnlẹ́ Ọlọ́run àwa ń gbogbo fún ẹ. Àdúpẹ́ lọ́wọ́ rẹ tó dojú tọ̀ bá wa.
نسيمنا قد طاب، نسيمنا قد طاب، أمير فكان فينا.
Wallahi ma nugila.
Bàbá wọn lọ́fà tìlú Ọ̀fà.
Wallahi ma nugila.
Ọlọ́run bá fi sọ ọ̀rẹ́ sọ yín.
Idha nadatu salihina.
Ọlọ́run bá wa pẹ̀lú yín.
نسيمنا قد طاب،
Ọlọ́run bá wa kún yín.
نسيمنا قد طاب، أمير
Ọlọ́run bá wa dúró tì yín. Bẹ́ẹ̀ ti ṣe tọ́lọ́run, Ọlọ́run ó máa ṣe tí.
Àdúpẹ́ Ọlọ́run ò ṣe o, àdúpẹ́. Àyìnlẹ́ Ọlọ́run àwa ń gbogbo fún ẹ. Àdúpẹ́ lọ́wọ́ rẹ tó dojú tọ̀ bá wa.
نسيمنا قد طاب،
Nasimuna qad taba, Amiru Ọ̀fà kánà fina.
Àsàlátù ala nàbí yìí nìkan. N tó wù mí.
Naam.
Òun náà ni pé kí wọ́n sí mọ́ṣáláṣí láàárọ̀ ọjọ́ náà.
Amina.
Ntí mo bọ́ lọ́n sọnù.
Bẹ́ẹ̀ni.
Mo sì mọ̀ pé Ọlọ́run ó bá mi gbà bẹ́ẹ̀.
Amina.
Ah! Bàbá Alájí àgbà ni wọ́n dé yìí.
Allahu akbar.
Tí ṣe wò nìkan.
Allahu akbar. Bàbá wa Alhaji àgbà, bàbá wa Honourable Justice Alhaji Abdul Lateef Kamaluddin Al-Adabi. Ara wọn kọ́.
Kama la yuhibbuhu maulahu. Innal kamala yuhibbuhu maulahu. Sheikh Abdulkadir Oníkanwó àwọn náà ń bẹ pẹ̀lú bàbá wa tí wọ́n ju tádìjọ wọlé. Innal kamala yuhibbuhu maulahu. Yuhibbuhu maulahu. Innal kamala yuhibbuhu maulahu. Innal kamala yuhibbuhu maulahu. Innal kamala yuhibbuhu maulahu.
Bàbá wa ìmọ̀mọ́ àgbà wọn kí bàbá wa adájọ́ wa ní ilé ẹjọ́ wa ní Sharia Court of Appeal ní Ìlọrin, bàbá wa Alhaji àgbà, bàbá wa Alhaji wa Abdul-Lateef Kamaluddin, ọlọmọsàbà àmójútó yín.
Bàbá tí wọ́n wọlé ń.
Bàbá tí wọ́n wọlé.
Àáfàá tó kọ́ mi ń kéwù nù.
Bẹ́ẹ̀ ni, àfa àgbà nu.
Bàbá wa Alájí àgbà lẹ rí un.
Bàbá wa Alhaji àgbà lárí yìí.
Ah, ṣé wà àbàtì?
Ṣé wa Abati.
Aago 8 là ń sọ fún yín tẹ́lẹ̀ wà lẹ́kọ̀ọ́ pé ẹ gbọ́ ẹ sì déètì wò bó lẹ ṣe wá rìn.
Allahu akbar.
Ẹ wá ń bọ̀ lẹ́yìn aago 8.
Allah.
Ah, 8 alẹ́ yìí.
Ètò alẹ́ yìí.
Ṣé tààtì là ń máa sọ̀rọ̀ wọ́n ní ah, bó láwa ṣe.
Bó láwa ṣe.
Ẹ̀wẹ̀ míì ṣe.
Ẹ̀wẹ̀ míì ṣe.
Àwa kó sí ọkọ̀ lẹ́yìn aago 8:30 alẹ́.
Allahu Akbar látẹ̀kọ́.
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 Ah. Tó ọlọ́mọdé wa náà sì ṣe.
Kamil.